Pẹ̀lú bí ètò ìdìbò gbogbogbò ọdún 2027 bó ṣe ti ń súnmọ́lé, tí àwọn olóṣèlú tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ oríṣiríṣiì, níṣe ní ìṣẹ̀lẹ̀ ńlá ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára àwọn tó jẹ́ alátìlẹ́yìn Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ ògbóná gbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyẹn Magaji Abbas Ọlọ́kọ̀, bí ó ṣe ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí o, tó sì tún ti kúrò lẹ́yìn Gómìnà Ṣèyí Mákindé, tó sì ti kéde pé láìpẹ́ láì jìnnà ìní òun yóò wá kéde ẹgbẹ́ òṣèlú tóun yóò darapọ̀ mọ́ àti ibi tóun lọ fún ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2027 tí ó ń bọ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ètò ìdìbò gómìnà àti tààrẹ tọdún tó ń bọ̀ ó ti ń súnmọ́lé. Ẹ rántí pé àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission (INEC), wọ́n ti fi ètò ìdìbò ààrẹ sínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fi ètò ìdìbò gómìnà sínú oṣù kejì ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú iná ti parí ètò ìdìbò abẹ́lé wọn tó ń pè ní primary election láti yan àwọn olùdíje tí ó ṣojú wọn nínú ètò ìdìbò náà. Nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Senator Sharafadeen Alli tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí iná fún ní tíkẹ́ẹ̀tì gómìnà wọn. Ṣùgbọ́n níṣẹ́ ni Gómìnà Ṣèyí Mákindé tó fẹ́ gbé ìjọba sílẹ̀ lọ́dún tó ń bọ̀ lẹ́yìn tó ti ṣe ìjọba ọdún 8 ló ti kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó kó wọn lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM). Níbẹ̀ ló sì ti fa olùdíje kan kalẹ̀, ìyẹn ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ lásìkò ìjọba olóògbé Abíọ́lá Isiaka Ajímọ̀bí, ìyẹn Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí. Òun ló fà á sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje, tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà ìpolongo ìdìbò fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò bẹ̀rẹ̀, yóò gbéra sọ. Ṣá o, lára àwọn tó jẹ́ ògúnná gbòǹgbò tó súnmọ́ Mákindé púpọ̀ tó sì jẹ́ alátìlẹ́yìn ẹ̀, òun ni Mọ́gàjí Abbas Ọlọ́kọ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì mọ ọkùnrin náà ní ìlú Ìbàdàn nítorí pé olóṣèlú ẹsẹ̀ kùkú tó ń pè ní grassroots politician ni. Ṣùgbọ́n kàyéfì ló mà jẹ́ nígbà tí Abbas Ọlọ́kọ̀ tó kéde o wípé òun ti kúrò lẹ́yìn Gómìnà Ṣèyí Mákindé, òun sì ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP. Ó lóun ò tẹ̀lé gómìnà, lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM tóun àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí ó lọ darapọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni Mọ́gàjí Abbas Ọlọ́kọ̀ wá kéde wípé láìpẹ́ láì jìnnà inú òun yóò kéde ẹgbẹ́ òṣèlú tuntun tóun lọ àti olùdíje tí òun yóò ṣe àtìlẹ́yìn fún. Ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn tí wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú APC àti Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli ìní Ọlọ́kọ̀ fẹ́ ṣàtìlẹ́yìn fún. Ọ̀rọ̀ ti dá awuyewuye ńlá sílẹ̀ ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé níṣe ìní àwọn ọmọlẹ́yìn Gómìnà Ṣèyí Mákindé ìní wọ́n ń sọ̀rọ̀ láàrin àwọn pé nǹkan ńlá ló tún kúrò lẹ́yìn àwọn yìí.